Dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ. Nàìjíríà ni mo ti máa rí i pé èèyàn máa tọrọ oúnjẹ. So sad people. Èèyàn máa tọrọ oúnjẹ lọ́wọ́ èèyàn. Mi ò ní. It's okay. Why do you have to pour water on him or her? Why do you have to pour omi tẹ fi ṣan ata sí lórí? Báwo lè why tẹ fi yọ gbóngbó tí tẹ̀ ń lé kiri? Tí èèyàn bá wá báyàn pé ejò ebi ń pa òun, tó bá dẹ̀ sọ pé ò ní, á máa bá tiẹ̀ lọ. It's like bẹ́ẹ̀ pé a lot of people ní psychological problem ní ìlú yẹn. They cannot give, but they expect to receive. Because mo máa ń like wo àwọn tó máa ń ṣe skit yẹn bíi Mr. Bikeman, Ọmọga àtàwọn kan, mi ìrántí orúkọ wọn. They will dress raggedly bẹ́ẹ̀ pé wọ́n ní mental problem, and they will go to people to beg for food. Ẹ̀rẹ́ lomi gàrí, ẹ̀wà tútù, bó ṣe lè fún yàn lẹ́wà, wàá máa wò pé bó ló ti fẹ́ sè ìrẹsì, gàrí wà ń bẹ, ó lè fún. You can chew on the gàrí. Àwọn míì máa yan bọ̀ọ̀lì, wọn lè fún yàn ní bọ̀ọ̀lì kan. Àwọn míì àgbàdo ló yan, àwọn míì wọ́n gbé ìrẹsì, ẹ̀wà, bó tẹ̀ lè fún lẹ́ran, ó lè fún ata sórí ìrẹsì yẹn. Wọ́n wò pé why ta fi dájú ní Nàìjíríà tó tó yẹn, why tó pé ó ní wá lára láti fún yàn lóúnjẹ. Ìkan tẹ̀ tó kúnlẹ̀ sọ́dọ̀ ìyá yẹn, ó ní kọ́kọ́ fún òun lé oúnjẹ, kọ́ wò òun bẹ́ẹ̀ pé àwọn lọ bí òun. And some people, they will run away from people tó ní mental problem. If you look down your line in family, kò sẹ́ni tí kò ní ẹni tó ní mental problem nínú family. Nobody. Kì í ṣe pé gbogbo àwọn tó wà jẹ́ family wa ló perfect. A máa ní alcoholic, a máa ní àwọn tó ń mugbó, a máa ní àwọn míì tó ń rìn kiri títì. So mo wá kàn tẹ̀ ní kí n fi sọ̀rọ̀ pé why tí Ọlọ́run fi dá wa pé ó ní wá lára láti fúnyàn lóúnjẹ. Just one thing, òun ta bread, bó tẹ̀ lè fún lódìdí bread, ó lè gé bread yẹn fún, ó lè fún láàbọ̀. And you want to receive, and you go up, you kàn tẹ̀ tún wọ aṣọ church, white garment, ó dé fìlà church, kò lè fún yàn ₦100, kò lè fún yàn ₦200. Ó dẹ̀ wà níwájú olóúnjẹ, ó ná ẹran tó fẹ́ lọ sè nílé. Mo máa ń like láti wo kíní ẹ̀ because I'm just amazed why táwọn èèyàn fi wà cruel, tó wà evil, tó yẹ pé it's so, ó ní wọ́n lára, so difficult for them to share whatever they have. Irú wọn kẹ̀ lọ́ máa béèrè pé kò help àwọn, kò help àwọn, kò help àwọn. Àwọn míì tó máa sọ pé kí wọ́n help àwọn, ó yẹ kó máa jókòó, kó máa wò pé ta làwọn ràn lọ́wọ́ rí, ta ló bá ìrànlọ́wọ́ ẹ̀kọ́ lásán wá sọ́dọ̀ eré tẹ̀fún rí. Èbìrìpò ń bẹ̀ yẹn, torí Ìjẹ̀bú ni mí, ṣó ra èbìrìpò kan fẹ́yàn kan rí? Ṣó fúnyàn lóúnjẹ rí? Ṣó fúnyàn lówó rí? Irú yìí lẹ́dẹ̀ máa tọrọ owó tẹ́ máa fi ayé ni ẹlòmíì lára nílùú yìí. It's just an eye opener to me tí n bá ń wo àwọn kìnìún, because sometimes I just love to watch pé why tó àwọn èèyàn fi rí báyìí, and you asking God to bless you. Ẹlòmíì mọ́ṣáláṣí ló ń lọ bẹ́ẹ̀, ẹlòmíì church ló ń lọ, kò lè fún ẹni tí ebi ń pa. Wọ́n á tún kúnlẹ̀ síwájú wọn. Bàbá kan gbóngbó ló lọ yọ mọ́ òwe so wàá la gbóngbó mọ́ lórí nsìn, kò ní bẹ́ẹ̀ ṣẹjọ́. Ó lè ra gbóngbó mọ́ lórí kó lọ kú síbẹ̀. Ó lè sọ pé òní kó máa bá tiẹ̀ lọ. I don't know why we are like this. Ìkọ̀kan nù wọn, wàá rí wọn ru ẹrù sórí, bóyá soda ló ń tà, bíi minerals, they will take one and give it to the guy. Mo ti rí rí bàbá yẹn dọ̀ yọ 50,000, ó dẹ̀ fún wọn. Mo ti rí àìmọye obìnrin tó ń ṣe náà, tó yẹ pé wọ́n kàn máa fẹ́ ra nǹkan lọ́wọ́ yàn, wọ́n á lè fún wọn 50,000 pé àwọn fẹ́ fi support business wọn ni. Wọ́n máa tètè gbà yẹn, but to give, To give yẹn gangan ló ní àwọn èèyàn lára. But if you don't give, don't expect God to bless you. Tó bá ní ẹ lára láti ṣoore fún ọmọlàkejì ẹ, tó sọ fún ẹ, tó kúnlẹ̀ síwájú ẹ kébi ń pa wọn, ó máa pẹ́ kọ́lọ́run tó ń ran onítọ̀hún yẹn lọ́wọ́. Ìkà ò dá láyé yìí o. I just need to do this. I don't know whether I did it before. O mọ áńgẹ́lì ẹ, o mọ̀ bóyá ó disguise wá ni. Whoever tó bá ní agbára láti ràn lọ́wọ́, please do it. You don't know bóyá wọ́n ń pretend ni, bóyá wọ́n kàn fẹ́ wo bóyá o máa fún àwọn olóúnjẹ yẹn. Tó bá yẹ pé wọ́n dẹ̀ pretend náà, nǹkan tó bá ní má ní rẹ̀ lára fún wọn. Because báwo ló ṣe máa máa ní àgbàdo 30 níwájú tí nǹkan máa ní kó fún wọn lágbàdo ẹyọ kan tó ní lè fún un? Ah, just so sad, very sad, very sad. Ọlọ́run máa mú wa. Ẹnikẹ́ni tí ò bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ṣé o, because bọ́lọ́run ṣe máa reward yàn nìyẹn. God will reward you and multiply blessings ẹ. Because some people, when they give, they give. Kó tó give, Ọlọ́run ti fọ̀pọ̀lọpọ̀ rọ́pò. Wọ́n mọ̀ pé they are generous to the core. Àwọn ọmọ máa wò nípa báwo ló ṣe ń ṣe, kò lè yé wọn. Ibi tí omi ń gbà wọnú àgbọn, kò sẹ́ni tó yé, kò lè yé wọn. Just do good. Tí wọ́n bá bẹ́ ẹ pé ebi ń pa òun, fún lóúnjẹ, because o mọ̀ bóyá áńgẹ́lì ẹ ni. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Àdè ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.